Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ọmọ Yorùbá ní tìlé tòko níbi tí gbogbo wa bá mọ̀ kí gbogbo wa pé a kú ọ̀sẹ̀ yìí. Ọ̀sẹ̀ ayọ̀ la máa ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Show mi ní ìdá lórí lẹ́tà tó ń fi sue mi láti through Mrs. Fashakin tẹ́ ń pè ní Doctor, I mean, ṣe Doctor Lawyer Fashakin lẹ́ ń pè, or barrister tẹ́ ń pè Fashakin. Lórí ọ̀rọ̀ lẹ́tà yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ lórí. So màá kọ́ bẹ̀rẹ̀ bí mo ṣe mọ Fashakin. Fashakin mo mọ̀ nínú group káàkiri tó máa ń tó ń bá àwọn politician campaign. Ó ti send àwọn flyers tẹ́ pé on politics, nǹkan kan, voting nígbà yẹn. That was 2 years ago. Then mo dẹ̀ tún mọ̀ pé kò sí lára wa pé Yorùbá Nation, because òun wà fún election ni, politics ló ń wà fún. Bí mi ṣe mọ Fashakin gbà yẹn nìyẹn. Then mo dẹ̀ kó tún against wa tó pé ẹni tí ó kàwé tó ń bú bàbá Sunday Igboho, nǹkan kan tó ṣà ń bú gbogbo wọn, tó ń bú bàbá náà, gbogbo wọn. So bí mi ṣe mọ̀ sí nìyẹn. So kò jẹ́ kí n gbà tí Fashakin rárá yẹn, woman yẹn, I don't like her at the beginning. Pé cause tó ń lọ fún ó yàtọ̀ sí tèmi, nǹkan tí ò jẹ́ ń like her. I don't hate her, but cause tajọ ń mú lọ́wọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Yorùbá Nation ló wà lọ́wọ́ mi, but politics, election làwọn ń put sí gbà. The same thing náà ni Oseni náà ṣe ń gbà yẹn, ìyẹn Oseni tó head the media, kó tó náà ṣe nìyẹn. But that notwithstanding, oníkálukú ló ní choice tiẹ̀, so èmi ò mind, I don't, nobody cares. But ìgbà tí mi join Mega Rally of US, kò sí ń bẹ̀. So mi dẹ̀ ní state coordinator ń gbà yẹn. So unfortunately now, everybody ti mọ̀ nínú gbogbo wa ní US láti mọ̀ pé politician ni, but which is not bad. Kò ń ṣe pé bad kí èèyàn lè jẹ́ politician tẹ́lẹ̀ kó dẹ̀ change padà. So it doesn't mean anything. It's not a, àbí kò yí kó bẹ́ẹ̀ fi ń sọ pé it's a politician or bad son. But being a politician doesn't mean you are a bad person. That's your choice, that's all. Ṣé n get nǹkan tí mo fẹ́ fàyọ? So it's not me pé I hate her àbí I like her pé she's a bad somebody. No, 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 that's not the issue. Issue ta kan ní pé the way she's talking tó ń downgrade àwa tá à ń ṣe Yorùbá Nation kọ́, táwọn ò gbà nìyẹn, táwọn ò ní gbà, táwọn ò dẹ̀ fẹ́ nìyẹn nígbà yẹn. Kó máa downgrade bàbá wa Sunday Igboho, òun náà ló sọ pé kò kàwé, ló ṣe gbá, ló ṣàwọ̀ ẹ mọ̀ ṣé mo nǹkan báyẹn. Ó ti sọ gbogbo yẹn sílẹ̀ tẹ́lẹ̀ gan pẹ̀lú sí bàbá náà, gbogbo wọn, àwọn ẹni tó ti dàgbà, àwọn tí ò lè ṣe ẹranko ẹ mọ̀, wọ́n ti sọ oríṣiríṣi wọn. But that time she was campaigning for election. Bí mi ṣe mọ̀ nìyẹn, not personally, just lórí platform kiri ní US mi báyìí. So mo dẹ̀ adẹ̀, well, nígbà tí mo ti wá join Mega Rally, kò sínú group rárá. Mo kò fẹ́ bí mo ṣe mọ̀ sọ fún yàn. Unfortunately, so ní ẹni tó head ibẹ̀ yẹn gbà yẹn tó ń jẹ́ Ológun Lolúwa, bí yẹn ṣe dé nìyẹn pé bàbá nǹkan tó ṣe pé woman yìí ó fẹ́ join Mega Rally padà. Bá ní woman wo? Fashakin kẹ̀, ó fẹ́ join Mega? Kí ló sún débẹ̀? Ó dẹ̀ sọ pé ó ti wà ní, èmi náà ti wá ń wá àwọn ṣògo, mo rí pé náà ti fẹ́ máa tàn sí Yorùbá Nation. Ṣé get it? So mo á believe pé wẹ́ ó ti understand, ó ti ń get it. So mi ò ká gbogbo ohun tó ti sọ tẹ́lẹ̀, mi ò ká kún mọ́. I'm telling you the fact, mi ò ká kún mọ́. Gbogbo àwọn audio tó ti sọ, mi ò ká kún mọ́ rárá rárá. Mo kò bí èèyàn pé èèyàn lè wà ní politics kó dẹ̀ kó realize pé ó dà pé bẹ́ẹ̀ yóò dá ọ̀nà ní Yorùbá Nation, kó dẹ̀ switch. So akájọjọ ṣe é pọ̀ ni. That's my own belief. Ṣé n get? Kájọ ṣe pọ̀ ni. But mo á rí pé nígbà tí ẹni tó head Mega Rally, Ológun Lolúwa, tó sọ, mo ní àbí méjà ṣe meeting ni pé kí ni ẹ máa ṣòro. Nǹkan tí mo sọ fún yín kò yẹ kó bọ̀ tàbọ̀, máa sọ síta káwọn èèyàn lè mú tọ̀ bẹ̀. Gbogbo àwọn groups tó wà ní US ń bì, gbogbo wọn náà ń gba tí Fáṣákin bá wá sínú group wọn, ń gba tiẹ̀ ìyẹn tí wọ́n gba tí Fáṣákin tó bá wá, because àwọn èèyàn sọ pé the way and manner tó fi máa ń sọ̀rọ̀ páwọn like ẹ̀, then bí tí wọ́n tún máa sọ̀rọ̀ lọ páwọn like ẹ̀. So that kind of attitude, àwọn èèyàn ti mọ̀ mọ́ Fáṣákin ní US ń bì. Àwọn èèyàn ti mọ̀ mọ́ Fáṣákin. Kò kí n ṣe kó bẹ́ẹ̀ bó ṣe ń ṣẹlẹ̀ ẹnu group nìyẹn. Táwọn ọgbọ́n sọ pé no, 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 àwọn kan máa sọ pé àwọn tiẹ̀ fẹ́, àwọn kan tó bá ti wọ́n bá àwọn máa kúrò nínú meeting. It's just like that. So nígbà tó náà máa gbé wá padà, Prophet Ológun ló wá mọ̀ pé ó máa difficult láti wọnú group yẹn padà, because inú bẹ̀ ló wà tẹ́lẹ̀ tó ti jáde.
Ó dẹ̀ sọ fún Ológun pé Ológun rẹ̀ sọ fún wa nígbà pé woman yìí ó fẹ́ join padà, ẹ filẹ̀, èyí ló ti ṣe politician, kó dẹ̀ change padà. Èmi náà dẹ̀ sọ pé lóòótọ́ dẹ̀ ni, ó make sense, let her join. So mo wà nínú àwọn tó ń bá bẹ̀bẹ̀ tó fi padà sí mega rally. We are four in number. Ẹ̀rù òbodò, àwọn kan wà tó ń yarí tẹ́ pé tó ń yarí kanlẹ̀ gan nínú meeting. Àwa la panu ẹ̀ pé sẹ́ ẹ filẹ̀, sẹ́ ẹ jẹ́ kó wọlé, ẹ jẹ́ kí kán gbá Fáṣàkín padà. Mo wà nù wọn pé ẹ filẹ̀, kán gbà padà sínú mega rally. Ta dúró tán, ajagun, àwọn èèyàn bínú gan, táwọn èèyàn jagun tó fẹ́ dẹgbẹ́rú. Ta bẹ̀rẹ̀ sí ní panu ẹ̀, panu ẹ̀ pé ẹ ṣàfilẹ̀, èèyàn ti lè ṣe politics rí, kó tún change, kó dẹ̀ wá padà sí Yorùbá Nation, filẹ̀, ó lè jẹ́ ìgbà ìmọ̀ nìyẹn. So that's what I said. Gbogbo àwọn tó dẹ̀ jẹ́ top top kí níbi àbá wọn sọ, àwọn bàbá náà Frank náà bá wa dá sí, bàbá Sami. Ok, kí n bá sọ bí tó dé ibi tá a tún pẹ̀ ẹ mọ ẹni tó bá mọ bàbá Samuel Idowu, ẹni tó bá mọ máa yẹn, kò ń gbọ́ kò ń gbà ní. Bàbá no nonsense ni nínú mega rally. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó wà ń bẹ̀. Bàbá no nonsense, ó sàn lórí gan. Bàbá yẹn, ibi tá a pẹ̀tù sí kùn dé, ó ń láti tún apologize lọ́wọ́ Fàṣàkín pé, ah, ok, since ó ti ṣe politician, ó ti pàdé pé àì má bínú fún nǹkan táwa náà sọ, ó dẹ̀ end síbẹ̀. Ìyá wa kan náà tún wà, Iron Lady, original Iron Lady, Mrs Ajakaye. Àwọn yẹn náà tún sọ pé wọ́n tún tender, wọ́n tún sọ pé kó má bínú, pé since pé ó ti realize pé politics, election or something like that, it doesn't work, pé Yorùbá Nation, but then let's move on together. Wọ́n jọ tún jọ, everybody dẹ̀ jọ accept, àdẹ̀ bẹ̀rẹ̀ sí ní bára wa ṣe pọ̀. Ó tún kù bàbá kan tún wà mẹ́ẹ̀ tí màá tún dárúkọ, bàbá Fádù. Bàbá yẹn yé, èmi àti wọn pẹ̀lẹ́ nìkẹta wa, five and six ni wá. Òótọ́ lẹ gbọ́ yẹn, five and six ni wá. Ìyẹn ti bá mi jà yẹn, orí ẹ̀ ti bínú, ti bí gan, díjà lẹ́ gan. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó jẹ́ káwọn èmi kúrò nínú ẹgbẹ́ pé Fáṣàkín wọbẹ̀, ó jẹ́ káwọn míì kúrò nínú ẹgbẹ́ ńgbà yẹn. Ó tún jẹ́ ká tún lé àwọn kan kúrò nínú ẹgbẹ́ pé no, ẹ lè máa wà á dámàtì báyẹn. Anybody náà ó lè ti ṣe politics rí bọ́, kó change padà, kó tẹ̀lé Yorùbá Nation. So why not embrace her? So bá ṣe gba Fáṣàkín padà sínú mega rally lẹ́ mú sọ fún yẹn. Bí mo ṣe mọ woman yẹn ni, but not person à ń sọ̀rọ̀ náà. Gbogbo tí mo ń sọ yìí, èní ní Fáṣàkín ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ yẹn, kò mọ̀ rárá, kò mọ̀ pé àwọn kan ló jà tó fi dúró, tó fi ráyè wọnú mega rally yẹn. Mo wà nínú wọn, Ẹ̀rùbodò wà nínú wọn. Ìyẹn tí wọ́n fẹ́ tẹ̀ yẹn lójú pamọ́lẹ̀. Ẹ̀rùbodò wà nínú wọn. Ẹbí ológun lolúwa, ó kù díẹ̀ kan yọ máa ẹ̀ kúrò as head mega rally lórí ọ̀rọ̀ yìí, nítorí ọ̀rọ̀ Fáṣàkín. Apanu ẹ̀ ní, yes, mo wà náà tó panu ẹ̀ tó fi gba Fáṣàkín padà sínú mega rally. Sísọ ti sọ fún yẹn pé òun ti wà ní directorate tẹ́lẹ̀, pé direction táwọn direct ìyẹn tí Fáṣàkín tó sọ fún ológun lólúwa ibi táwọn directorate, ibi direction táwọn director, pé bọ́n ṣe fẹ́ gba Yorùbá nìyẹn, pé òun tẹ̀lé wọn ò lè follow system wọn kankan, pé wọn wà straight forward yẹn. Bó ṣe sọ nípa directorate nìyẹn pẹ̀lú àwọn group group tó wọ́n ní, so òun prefer mega. So gbogbo yẹn làwọn kan wọ́n pé wẹ́, èèyàn máa ń nọjà nǹkan tó bá nọjà, tó bá dé ibi tí ìnáwó àdúró síbẹ̀, so ẹ jẹ́ kó wọlé. Ó lè ti wá nọjà àríkọjá máa bọ̀ wá padà wá ń sẹ́jọ́ wọlé. Òun ni mo ṣe mo àánú wọn bí mo ṣe wọn and then sọ̀rọ̀ náà bọ̀, kò mọ̀ pé gbélé lẹ́yìn Fáṣàkì, òun mọ gbélé lẹ́yìn, kò mọ̀ pé tó fi wà níbẹ̀ yẹn, kò mọ̀ pé kò ṣẹ̀yìn àwa àtàwọn kan ni. Tó bá bẹ̀, kò lè wọnú mega rally. Mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹ lọ béèrè mega rally ibẹ̀ yẹn, no nonsense area ní mega rally USA. Má sòtọ́ fún yín, mo wà ń bẹ̀ kó tó pé mo nítorí iṣẹ́ tó iṣẹ́ mi pọ̀ lọ́wọ́ ń sìn ni. Òótọ́ mo sọ fún yín, no nonsense area ó ní mega rally USA tẹ̀ ń wò yẹn. Wọ́n á bá yín po yàtì bẹ́ẹ̀ lè kó ṣìwọ̀ bẹ́ẹ̀. Ẹ lọ béèrè. I'm proud of them. I will say the truth, I'm proud of them. So nígbà tó dẹ̀ tún wá yá, kí ni ẹ dẹ̀ ń adẹ̀ tí ń ṣe meeting, everything dẹ̀ ń lọ, everything lọ nínú mega rally ńgbà yẹn. Ah, ẹ pé ìyàwó Onítìrí dẹ̀ jáde ńgbà yẹn. Ah, bá ṣe rí pé ó kàn bẹ̀rẹ̀ sí ní takù Onítìrí nígbà kí ni ewu Onítìrí rà ń gba ọmọbìnrin yìí kẹ́ ìyẹn la tún gbà àwọn gbogbo àwọn tá a ti lọ pètò sí nínú mega náà bá ní ṣó tán yín, ẹ tán yín, ẹ ṣe kíní kan, ṣó tán yín, à ń sọ fún pé ní yóò ń ṣe kíní, ó kàn wá lò wọlé ni, ó kàn fẹ́ mọ bó ṣe ń lọ ni, ó kàn fẹ́ mọ. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bá wa jagan lé lórí. Tádé ní ẹ̀tẹ́ àwọn tá a gbà, tá a bẹ̀bẹ̀ tán fi gbé wọlé, tán fi gbé Fáṣàkín wọlé. Adé ní ẹ̀tẹ́ nínú group yẹn, mo sòtọ́ fún yín.
Àforípamọ́ ní ṣe la gbẹnu sàn. Then tẹ́ bá wo rally kan tó ń ṣe ní ṣé September náà ṣe, ó ti náà máa wá, ó ti ṣe gbogbo ẹ̀. At the end of the day, kò wá sí rally yẹn. Ìwọ tó péré ní lọ́ọ̀yà tó o mọ date tó yẹ kó ti ní àwọn schedules ẹ pé okay, date by am off, wọ́n á sọ pé ẹ o ní kóòtù kan ní kinní kan kinní kan. Mo kàn sọ àyàbá nìyẹn, àyàbá nìyẹn. Mo kàn fẹ́ try láti present àwọn èèyàn kan mọ́rú character tí woman yìí ní. Mi ò bá tí woman yìí jẹ́, but I'm just telling you the real truth, because ẹni tí ò bá mọ̀ irú àwọn míì tó máa ń bá sọ̀rọ̀ lọ́nà jíjí tó ń mọ̀, tó ń rò pé bóyá gbogbo wọn èèyàn gidi ni wọ́n, èèyàn àtàtà ni wọ́n, èèyàn tó lè ṣe ni. Most of these people, they don't know what they are doing. They are just politicians, which is just a fact. Ọ̀rọ̀ yìí ń bọ̀, ẹ máa jẹ́ ajá máa tó bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ mo ṣe ń rántí. So bí yẹn ṣe lọ nìyẹn. Nígbà mọ̀lẹ́ tari pọ́nbó yìí ní tìrí gbẹ́ àti ẹ̀ mọ̀ yẹn ti kàn tẹ́ ń bẹ̀ sí ní support wọn àti bàbá. Ó sáré pé bí kíni ẹ̀ ṣe ń lọ yẹn, ìlara yẹn fẹ́ pọ̀ jù, ìlara yẹn wá ń pọ̀ gan lára ẹ̀. Gbogbo kíní ibẹ̀ ló tún bẹ̀rẹ̀ sí ní bú Onítìrí. Ah, kí ni ó ń bọ̀ ṣé ọmọ woman yìí rí ni? Ṣé ọmọ Onítìrí tẹ́lẹ̀ ni? Kí ni gbogbo eléyìí? Ah, àwọn afọ peace ni wọn àti bàbá tí ń ṣe pọ̀, kí ni ẹ̀ ń gbà? Ah, ká tó mọ̀, wọ́n ti pàdé àpò mọ́ bàbá wa. Ibi tọ́rọ̀ tí ń rúgbó bọ̀ ní ìkan tó ń ṣẹlẹ̀ ní Yorùbá Nation pẹ̀lú àwọn olórí wa, nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn tó ń kú mọ́ mọ́ra máa ń tẹnu mọ́. Mo ti sọ fún yẹn, àwọn political dropout ní gbogbo wọn tó mú mọ́ra. Kò tó mo sọ fún yín. Bàbá Òsẹ́ni wà nù wọn. I can say people, bàbá Òsẹ́ni wà nù wọn. Let him come and ẹ kún sùn lẹ́tà yín wá gbogbo yín. Ẹ̀yin wò, ẹ jẹ́ máa gé bọ̀ díẹ̀díẹ̀. Ṣé ni pé gbogbo ńgbà tó yá, gbogbo ẹkùn bẹ̀ sí ní di ẹ show us the proof, you know proof. Ọdún ẹ̀ ló ti bẹ̀rẹ̀. Mo ti gbọ́ ọdún ẹ̀ wà nílẹ̀ rẹpẹtẹ tá ti ń gbọ́ oríṣiríṣi inú meeting àwọn ẹ̀ máa bínú jáde. So àwọn mega rally wá donate sí, ẹ máa gbọ́, àwọn mega rally wá donate sínú Òmìnira 2022. Wọ́n wá kọ lẹ́tà dúpẹ́ sí ìyàwó Onítìrí. Ó tún di wàhálà bí wọ́n ṣe kọ lẹ́tà sí ìyàwó Onítìrí, wọ́n ṣe dúpẹ́ lọ́wọ́ ẹ̀. I'm telling you the truth. Àwọn mega rally àjẹjẹ wa tó máa gbé lọ kóòtù ni àjẹ máa wò ẹ kóòtù òṣìfò fótó kóòtù àdánù wò ní bàrẹ̀ ẹ̀dá sàn. Ta ló ń gbé lọ kóòtù wá títa ni? Ó dà pé wọ́n ń sọ fún ẹ, ó dà pé ó mú sílẹ̀ lórí Fáṣákin. I'm telling you the truth. Ó mú sílẹ̀ lórí gan ni. Ó mú sílẹ̀ lórí gan ni. Who are you? Ta ni ẹ́? Ó mú sílẹ̀ lórí gan. Ẹ jẹ́ máa bọ́rọ̀ sọ́bọ̀ kẹ́ máa wo ibi tí woman yìí táwọn bàbá wo mọ̀ nìyẹn. Kò tí màá jẹ́ káwọn bàbá wa mọ̀ lẹ́ni nìyẹn. Àwọn ò mọ̀, ọ̀nà jíjìn náà ti fi mọ̀, àwa mọ̀ closely ju bàbá lọ. Kò tọ́lẹ̀ ń gbọ́ yẹn. So kò lè jẹ́ bí gbogbo ẹ ṣe lọ wétéwété pẹ̀lú màmá pẹ̀lú gbogbo ẹ̀. Ẹ rí pé mi ò dá sí, mi ò sọ̀rọ̀. So ní kí ló tún ṣẹlẹ̀ next ní awuyewuye tó jáde ní pẹ̀lú lẹ́tà tán fi sue. Ah. Wọ́n lè mú lẹ́tà tán fi sue jáde, mo rórúkọ mi nú ẹ̀. Ah. Nígbà mo rórúkọ mi, ó di dandan kí n react. Òun lè ṣe ní mo ṣe jáde. Kò pẹ́, lẹ́tà yẹn wọ́n jù sí mi ni. So kò pẹ́, ìjọ́ kìíní ọjọ́ Tuesday, mo bá rí call through Pastor David pẹ̀lú bàbá wọn pè ní Àrólé láti Ìlànà. Wọ́n tẹ̀ mí, wọ́n kàn pè mí, wọ́n kàn join mi mọ́nu group yẹn ni. Mo kàn rí pé wọ́n kàn sọ pé Fáṣákín wà nínú call yìí o. Bá ní wẹ́ tí Fáṣákín wà bẹ́ẹ̀ wẹ́ kó wà bẹ́ẹ̀ wà ní Fáṣákín wà bẹ́ẹ̀. So nọ́mbà dẹ̀ sọ, ó ní kíní kan kíní kan pé ta ló fẹ́mi ní ta ló ju, ẹ máa gbọ́ lẹ́tà sùn tí gbogbo ayé rí, wọ́n ní ta ló ju máa Pastor David, èmi ni mi jù sí wọn, mo jù sí wọn bàbá yẹn pé ẹ wo lẹ́tà yìí. So bàbá yẹn ní pé èmi lèmi jù sí àwọn náà fi pè mí wọnú group yẹn. Fáṣákín dẹ̀ wà ń bẹ̀ pẹ̀lú màrúlé yẹn. Mo dẹ̀ sọ fún Fáṣákín lójú ẹsẹ̀ ń bẹ̀ yẹn, mo ní à, madam, ṣẹ́yìn kọ́ lẹ kọ́ kinní yìí ni? Ó lóun kọ́ lọ pé òun ò mọ̀ ń pa ẹ̀. Bàdàkẹ́, ẹ má wo rẹ́ wọn, bàdàkẹ́. Wọ́n ṣáà sọ̀rọ̀ ṣá, Ibẹ̀ gan, èmi àti ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní jà, èmi àti Fáṣákin ti bẹ̀rẹ̀ sí ní tàn. Ó tún yẹn, ìwọ wàá daṣọ bọ́ra, wàá wà lórí show 24, 3 hours, 4 hours, wàá máa gbọ́ ò níṣẹ́ nǹkan kan. Mo kàn ń wò ní gbogbo yẹn ń dáná wọn. Ó ní gbogbo owó go tí Facebook sọ yẹn, àjọ òun máa gbanú ẹ̀ ní, òun máa sue kinní kan, òun tún máa kinní kan kinní kan. Mo ní ṣe bẹ́ẹ̀ náà yìí ti ẹ̀yin kọ́ lẹ́kọ̀ọ́ eléyìí. Ó ní original sue ṣì ń bọ̀, ẹ máa wòran, ẹ máa wòran. Aṣáàjọ ń bọ̀ à ń pò. Mo ní prison tó fẹ́ gbé mi lọ yẹn gan-an ṣe, mo ní ìyànà kọ fún. Aṣáàbẹ̀rẹ̀ sí ní táwọn síra wọn làwọn pásítọ̀ yẹn tún ní bàbá Jimmy ẹ̀ ní sùúrù, òun á tún sọ fóun náà kó ní sùúrù àṣà. But scenario tèmi kàn rí ń bẹ̀ ni pé tèmi rí ni o, tèmi rí o, mi fẹ́ òun kọ́ ló sọ bẹ́ẹ̀ o, Fáṣákin kọ́ ló sọ bẹ́ẹ̀ o, pé bóyá kémi ṣe show pé Fáṣákin kọ́ ló send kìíní yẹn. Scenario tèmi rí nìyẹn, pé kémi ṣe show pé Fáṣákin kọ́ ló send kìíní yẹn, pẹ̀lú bọ́n yẹ bí ọ̀rọ̀ yẹn ṣe lẹ ti get ń sìn pé rí gẹ́lẹ́ mo sọ fún yẹn. Àṣà pé mo ní èmi ò ṣáà sọ̀rọ̀ nígbà mẹ́ta, mi ò tiẹ̀ dáhùn because èmi àti ẹ̀ ń takò ara, èmi àti Fáṣákin à ń takò ara nínú bẹ́ẹ̀. Ó ń ju àmì náà ń ju fún gbàdá, máa ṣe bíi pé kí ni ó ń ju èmi mọ̀ pé ó gbèrè kan ló ń wá nǹkan tí màá sọ kó lè implicate mi. Èmi mọ̀ bí pé nǹkan tó ń ṣe nìyẹn. So mo ń ra, mo ń fún bọ́dún tó wájú máa gbé fún lẹ́ẹ̀kan, àwọn máa jù sí padà. Pastor David àti bàbá àròlé wọn, they can be a witness. Nǹkan tí mo sọ, wọ́n wà láyé. Àjọ wà á mẹ́rin táwa nínú meeting pẹ̀lú Fáṣákin nìyẹn. So ẹ jẹ́ ń já yín sí. Ṣe rí nínú group tí Fáṣákin ṣí tó ń pè ní Ìgbòho Day, mo wà nínú ẹ̀. Fáṣákin ò mọ̀ ẹ́ pé èmi ti rí pé òun lòun jù sínú group yẹn. Fáṣákin ló jù sínú ẹ̀ fúnra ara ẹ̀. Short screen wà lọ́wọ́ mi. Fáṣákin ló jù sínú group fúnra ara ẹ̀. Kò ń ṣe rọ́ wọn parọ́ mọ́. Fáṣákin ló jù sínú group fúnra ara ẹ̀. Òótọ́ mo sọ fún yín, màá gbé jáde fún yín kẹ́ lè rí, because ẹni tó bá ní kinní kan, ọ̀run ló wà, ẹni kò gbé jáde ni. Ṣé ẹ get ń sìn? Fáṣákin ló jù sórí show fúnra rẹ̀, òun ló gbé sínú group yẹn. Mi mọ̀ bóyá gbogbo ọyàn mọ kíní, ẹ máa wo sàlẹ̀ ní, ẹ máa rí tán kọ Mrs Fáṣákin, èmi kọ́ mo kọ́. Ẹ dẹ́ rí kíní tán fi sùn yẹn, ṣe ti rí? Ṣe ti rí lábẹ́? Òun ló kọ́, Fáṣákin ló jù wọlé fúnra rẹ̀. Mo fẹ́ kí àwọn èèyàn rí. Ṣe ti rí? Ṣe ti rí orúkọ ẹ? Tún rí picture ẹ̀ ń bẹ̀, òun ló jù sínú bẹ̀. Ṣe rí ibi tó jù sí yẹn? Máa sùúrù lókè, aṣọ screen ẹ̀ ń bẹ̀ ni. Ṣe ti rí inú Ìgbòho Day láti ṣọ screen ẹ̀ bọ́tà nínú Ìgbòho Day? Ṣe ti rí? Ṣe ti nínú Ìgbòho Day? Ṣe ti rí? Ṣe ti rí pé orúkọ Fáṣákin ló wà ń bẹ̀? Wọ́n kọ síbẹ̀ Mrs Fáṣákin, òun ló jù wọlé fúnra ara ẹ̀. Mo fẹ́ ṣe káwọn èèyàn rí dáadáa. Òun ló ju lẹ́tà tó ń fi sùn yẹn tó deny yẹn ló jù wọlé. But àwọn bàbá tó ń pè wọlé yẹn, àwọn bàbá yẹn ò mọ̀ pé èmi mọ̀ pé òun ló jù wọlé. Èmi náà play along pẹ̀lú wọn. Ṣé n get ń sìn? Mo kàn ní òkè jẹ́ ń lo idea ẹ máa kó tó ṣe tí mo ṣe ni. Mo ní Mrs Fáṣákin, tó bá tẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni pé ẹ̀yin kọ́ lẹ kọ́ kínní, wọ́n dẹ̀ sọ pé ẹ̀yin lẹ́kọ́ tó dẹ̀ parọ́ ńlá bàtà. Mo ní ògùn ńlá ká yóò ṣù mọ́lẹ̀. Ẹni tó bá tó fẹ́ báyìí lórúkọ jẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Bí Fáṣákin ṣe pariwo, "No, no, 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 ẹ má ṣe pé fún wọn, ẹ má ṣe pé, ṣe pé, ẹ má ṣe pé fún, ẹ má ṣe pé fún, because original yìí ń bọ̀, original sùn yìí ń bọ̀, ẹ má ṣe pé fẹ́ni náà, bóyá kàn fi ń fún yín ní wọ́n ní ahead ni." Kò tí ìyá Fáṣákin, Mrs Fáṣákin sọ nínú group yẹn, ẹbí Pastor David àtàwọn bàbá rọlé yẹ kí n má ṣe pé mo á ti rí pé okay, pé ẹni tó jí tìrẹ́ bọ̀ ti jẹ́wọ́, ká má kàn fẹ́ fún jìnnà. Àtúnṣọ, àtúnbára wa pò lọ, àtúnbára wa pò lọ. Ẹ ó máa sùn ẹ kíní kan kíní kan, ó máa ṣe gbá, máa ṣe. Mi ò tí ẹ̀ rún ẹ Fáṣákin, mi ò rún ẹ rárá. Ìwà sùtà ni, wàá sùtà ní òmòfin. Ṣe bínú bẹ́ẹ̀ náà ló jẹ́ kí n mọ̀ pé nọ́ọ̀sì ni ẹ̀wọ́n náà ló sọ pé RN ní pé RN ló ṣe ń ṣe for the past 7 years or 25 years. Nínú bẹ́ẹ̀ mo ti gbọ́ ẹnu ẹ, mo ti gbọ́ Fáṣákin pé nọ́ọ̀sì ni, pé nọ́ọ̀sì ló ń ṣe, pé ńgbà tó lóra ayè ló fi lọ school of law, kémi náà lọ sí school of law. Ṣèbí nǹkan tó sọ fún mi nìyẹn pé eléyìí tí mo ṣe, kémi náà lọ sí school of law, RN lòun, òun ṣe sóhun, òun wá òun part time, òun á fàyè lẹ̀, òun á lọ fi lọ máa study law. Ó ní kémi náà ṣe irú ẹ̀. Lélẹ̀ tí mo fi ń sí Yorùbá Nation, mo fi ń fẹ̀ fún ẹ, kémi náà lọ ṣe irú ẹ̀. Mo kàn ń wò ní, mo dẹ̀ sọ mú Ọlọ́run ràn wọ̀, àwa tọ́lọ́run ra mọ́ra wa. So èèyàn lásán ni ẹ́, o move mi rárá rárá. Wọn kàn ń pè ń barrister, lọ́ọ̀yà Fáṣákin ni. O move mi rárá, Fáṣákin, o move mi rárá. O lè túnú kọ́ báyìí lára mi ní Amẹ́ríkà, yóò tó bẹ́ẹ̀.
Ẹni tí ò bá mọ̀ òfin ló lè máa halẹ̀ mọ́ gbogbo yẹn. Ṣé ní nǹkan tí Fáṣákí ń ṣe, ó fẹ́ máa halẹ̀ mọ́ everybody, káwọn èèyàn máa panic, kán máa bẹ̀rù. Psychology game tó gbé wá nìyẹn. Ẹ má para rárá rárá, ẹ má para rárá. Ṣé lọ́ọ̀yà gidi ló ń kọru lẹ́tà báyẹn? Ṣé ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo oríṣiríṣi ẹ̀rọ, ẹ wo bó ṣe kọ́ gan sẹ̀, defendant ọ̀tọ̀, claimant ọ̀tọ̀, gbogbo ẹ̀ kàn ṣe yàmàyàmà. That I have the proof here. Bring it on, bring it on. I'm ready for you, Fashakin. Bring it on. So ní bàbá yẹn sọ kẹ ẹ kémi pé Fáṣákin nǹkan nǹkan. Well, àwọn bàbá yẹn, ọ̀rọ̀ tó máa sọ yẹn, kémi pé Fáṣákin, ẹ sister mi ní ẹ kinní kan kinní kan, sister òfowó nìyẹn. Dàpẹ́ tí ẹ̀mẹ́tẹ̀ ń bá pọ̀. Bàbá yẹn kọ́ mo bá wí, ah, nice man. Àwọn bàbá méjèèjì yẹn, mo fún wọn respect dáyé. Bàbá rẹ̀ lè bóyá mi yájú sí yín o. Wàláì, ẹ Pastor David, mi ò yájú sí yín rárá rárá. Mo like nǹkan tẹ ṣe, ntàgbà máa ń ṣe lè ti ṣe yẹn. Ẹ ń wá òkodoro ọ̀rọ̀. Ìkan wà tí mo meet nínú ẹ̀, mo dẹ̀ fẹ́ sọ ìkan náà. Bàbá wa yẹn, wọ́n ṣe mistake, but ó dà pé bí wọ́n ṣe gbé sí wọn létí ni. Wọ́n kọ́kọ́ sọ fún mi nígbà tó ń pè mí wọnú meeting yẹn pé heritage ló ṣe, pé heritage ló lọ fake kinní yẹn. Kò tó ń sọ fún mi, mò ń sọ fún yín. Ẹni tó bá ní mo parọ́ mọ́ òun náà, bàbá yẹn ní witness mi. Ẹ̀mí tí ìfẹ́ ká ṣe pé wọ́n nígbà tí wọ́n ti deny mi, ẹ má jà sí ìjà bẹ́ẹ̀, because máa ṣèpè pé yẹn á ṣiṣẹ́ confirm ni. Ẹ gbà bẹ́ẹ̀, kò ṣe tẹ́ ẹnu. Wọ́n sọ mi pé heritage ló lọ kọ lẹ́tà yẹn, pé ọmọ Abẹ́òkúta ni, òun ló ṣe gbé case yẹn lọ sábẹ́òkúta. Èmi ti kọ́kọ́ wo náà pé kò make sense, but àwọn bàbá yẹn ò mọ̀ pé èmi ti ní proof lọ́wọ́ pé Fáṣákin ló send. Èmi ń sọ fún wọn nínú meeting group, mi ń sọ̀rọ̀ rárá, mo kàn dákẹ́ ni. But èmi mo lẹ́yìn nígbà tá a parí mi, mo wá sọ pé bàbá yẹn, mo ní bàbá, mo náà ló send ẹ̀, mo ní proof lọ́wọ́. Ah, àwọn gan, they were shocked, they were shocked pé mo sọ fún ẹ pé mo ní proof. Ah, wọ́n ní bàbá, mo ní àwọn rí pé ńgbà tí mò ń ṣépè pé ó sọ pé kọ́ má ṣe pé mọ́, mo tún ṣépè lẹ́ẹ̀kan ní irọ́ àti gbàgbé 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 side yẹn, má tún ṣépè mọ́, ẹ fi yẹn lẹ̀, ẹ̀yin máa gba original wọn. Mo kàn rí pé eléyìí mi ò nídìí máa bá àwọn eléyìí sọ. Bí meeting yẹn ṣe báyìí parí, meeting yẹn sẹ́gbẹ̀ẹ́ kan nìyẹn. So lọ́rọ̀ kan ṣá, nínú Ìgbòho Day wọ́n, nínú Ìgbòho Day, kí ni suing letter yẹn káàkiri gan. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ju àdúrà, àwọn àdúrà tó tọ́ fún èèyàn bí náà bá ju, èmi náà bá ju. Ẹ mọ tí ìyá kan, gbogbo ilẹ̀ máa ti gbọ́n tí ìyá Ìjẹ̀ṣà kan. Ṣé ìyá Ìjẹ̀ṣà ni? Ìyá Ìjẹ̀ṣà, ìyá Iléṣà àbí Ìjẹ̀ṣà, ìyá Ìjẹ̀ṣà báyìí tó ń ṣe fídíò tó nọ́tì pẹ̀lú bàbá wa kan náà ní UK, tó ń ṣe ibi tó náà sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀ pé kò tí pé Fáṣákì ò tí ì sue gbogbo, pé ó máa sue bàbá gan, mo máa sue gbogbo Yorùbá Nation mọ̀ tí bàbá yẹn náà bá sọ̀rọ̀ sínú ẹ̀. Mo bá jù sínú Ìgbòho Day ṣe nígbà tí gbogbo wọn gbọ́ báyìí tí wọ́n di wọ́n gbọ̀n mi yọ kúrò ní Ìgbòho Day, àwọn wèrè. But ìyẹn kọ́ ni àwọn á sọ yẹn, it's just part of it, pé kẹ́ máa rí pé tá bá ní ká máa wọ àwọn tó ń tẹ̀lé àwọn bàbá wa, à ń sọ fún yín, àwa mọ̀ àwọn people yìí. Tá bá sọ pé ẹni yìí, a sọ pé ká dìtẹ̀yàn, Ọlọ́run ní jẹ́ ń bá wọn dìtẹ̀yàn láyé mi. I will never do that. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ń dínà ọmọ lọ́mọ tó má dínà ọmọ lọ, kọ́nà tèmi náà dí. Tí n bá bá tọmọ yẹn, kọ́nà tèmi náà bàjẹ́. Tí n bá gbèrò kọ́mọ ẹlòmíì máa dà kó má ṣoríire, kọ́nà pèmí náà má ṣoríire, káwọn ọmọ mi má ṣoríire. Tí n bá di kọ́mọ ẹlòmíì kó má káyọ ọmọ ọlọ́mọ mi bàjẹ́, àbẹ́ ẹlòmíì kó fẹ́ dépò kó má Ọlọ́run fi sí mi lọ́kàn. Kò tẹ̀lé jẹ́ nínú policy mi, kò dẹ̀ sínú lifestyle mi. Òun la ṣe ń pàkíyèsí àwọn bàbá pé àwọn tẹ kó mọ́ra yìí, wọ́n ń ṣàrẹ̀. Ṣé òkè gbogbo ẹni nǹkan tó yé àwọn bàbá wa ní pé ṣé rí táwọn bàbá wa bá ń rí àwọn eléyìí, táwọn èèyàn àwọn ọmọ Yorùbá tá ti mọ̀ wọ́n, tá bá ń rí wọn lẹ́gbẹ̀ẹ́ yín, wọ́n máa ń jẹ́ kí ẹ̀rù wa bá, ó ń jẹ́ kí ẹ̀rù bá wa, ó ń pa trust lára wa, because àmọ̀ nǹkan táwọn people lè ṣe. Bàbá ti dàgbà, àmọ̀ nǹkan táwọn people lè ṣe, àmọ̀ bó ṣe máa ń turn nǹkan upside down, àmọ̀ bó ṣe máa ń turn nǹkan upside down. Kò tó yá àwọn bàbá wa ni à ń try láti sọ wọn pé ẹni àwọn people yìí, àmọ́ bí tó ń lọ, àmọ́ game tó ń ṣe, ṣùgbọ́n wọ́n jọ ẹ̀ ní gbogbo ńlá mú, àmọ́ bí tó ń ṣe, tó ń ti ṣe tẹ́lẹ̀, wọn ti fojú wa rí, àmọ́ bọ́ yẹn ṣe. Ẹ má kó wọn sí iwájú ẹjọ́ kan wà bẹ́ẹ̀ kán jájọ́ máa wọn bá tán náà bá lè ṣe kán máa ṣe ìwú ni kán máa lára. Àwọn náà kò lára wọnú Yorùbá Nation. Àwọn bíbí náà kò lára ìlara yẹn ń dẹ ní àwọn politician náà mọ kíní yẹn ṣe. Wọ́n á lo divide and rule, wọ́n á divide, wọ́n á pín kẹ́ máa bára yín jà. Wọ́n á everybody fa, wọ́n try láti fa màmá àti bàbá kan jà àti Sunday Igboho, gbogbo ẹ̀ náà ti try. Àkùnlé máa sọ gbogbo ẹ̀ síta tán ni, gbogbo ẹ̀ náà ń ṣe lábẹ́lẹ̀. A lè máa sọ gbogbo ẹ̀ síta tán ni.
Kó máa bá káwọn máa fún rẹ̀ káwọn èèyàn fáwọn èèyàn ní rẹ̀wẹ̀sì. Láṣẹ ni bàbá náà ṣe ń fi diplomatic yanjú ẹ̀. But àwọn lè wọn ò fẹ́ gbọ́, wọn ò fẹ́ gbà, wọ́n ṣàfẹ́ mí sọ pé because àwọn politician náà ti gbé wọn síbẹ̀. Wọ́n mọ̀ rí wọn síbẹ̀ pé wọ́n mọ̀ pé tán bá head media wa, àwọn arí máa rí wa control. Nǹkan tó ń ṣe mò ń sọ fún yín yẹn. Wọ́n lè head ṣẹ́ni wọ́n máa ṣe head media tọ́lẹ̀ ti ná àwọn agbẹnusọ tọ́lẹ̀ máa bá wọn fẹnu tẹ́ pé wọn ràn yàn, wọ́n lè kó dọ̀tí jẹ, wọn náà máa tì síta, wọ́n máa bá yín pò káàkiri. Because kálé mi ni woman, ó yẹ kó ti sú ìyẹn Fáṣàkí, ó yẹ kó ti sú gbogbo ìdọ̀tí tó máa fi ń rẹ́ mi, ò fẹ́ kẹ́nìkan fẹ́ rẹ́ mi. Ibi ọ̀rọ̀ ẹnu mi gan máa ti change ẹ̀. Níbi tó sọ̀rọ̀ dé nígbà tá à ń ṣe meeting lọ́wọ́ pẹ̀lú àwọn pásítọ̀ wa, bàbá méjì, pásítọ̀ àti àròlé, ó tún fẹnu sọ fún mi pé sẹ́ òun lòun ran Ọmọlúkà lọ́wọ́, pé òun fún ₦25,000. Mi ò mọ̀. Òun bá òun tún ṣe 60,000 jingles fún fòkú ìyá ẹ̀. Ó tún sọ mọ́rọ̀ bẹ́ẹ̀. So gbogbo àwọn ilẹ̀ máa fi wọ́n quality àwọn èèyàn ta ní ẹ̀rí pàwọn lè they do something just to get something. Wọ́n ṣe kan torí kan tó fẹ́ jẹ́ gbogbo tó ń rí tó ń ṣe kò tá à ń try jẹ́ kí àwọn bàbá mọ̀ nìyẹn. So nígbà tí èèyàn sọrú ẹ̀, o ò mọ̀ mí rí, o ò mọ̀ bí èmi àti Ọmọlúkà ṣe jẹ́, o ò mọ̀, o dẹ̀ ń sọrú yẹn síta. Tó bá ràn yàn lọ́wọ́, wàá ràn lọ́wọ́ tọkàntọkàn ni. Kò ṣe pé kó ro ṣèrànlọ́wọ́ kó má pariwo káàkiri. Nígbà tó sọ mi pé ó fẹ́ ṣòkú yẹ, ṣé ó fẹ́ sọ pé Ọmọlúkà kò rówó ṣòkú yẹ ni? Ọmọlúkà ò gbàbọ̀dé o, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ yẹn o. Ọmọlúkà ò gbàbọ̀dé rárá rárá rárá, kò gbàbọ̀dé. Tó Ọmọlúkà bá mọ̀ ni kò ní gbà. Tó mo sọ fún yín, Ọmọlúkà, mo fẹ́ sọ fún yín, Ọmọlúkà, mo bá sọ̀rọ̀ rí lẹ́ẹ̀kan, kò dẹ́ ṣe pé mo bá sọ̀rọ̀ ní group meeting ni, kò tiẹ̀ mọ̀ pé mi ni, kò mọ̀, mi rò pé mọ̀ pé mi ni, ó ti pẹ́, kò mọ̀. Mi ò ní phone number Ọmọlúkà, mi ò ní. A sọ̀rọ̀ rí underground. Tí bá wà ní meeting, má kọ̀ rí pé ó sọ̀rọ̀ ni. Mi kò dẹ̀ mọ̀, ó lè mọ̀ mi, a lè mọ́ra pé a wà lórí media, but a sọ̀rọ̀ rí pé Ọmọlúkà báwo ni, ṣàlàáfíà ni, a sọ̀rọ̀ rí. Wọ́n á pa nígbà tí èèyàn sọ pé òkú yẹ ẹ̀, nígbà tí èèyàn ń tẹ́yàn ni òun fún ní sixty, ṣé 60,000 ní Ọmọlúkà fi ṣòkú yẹ ẹ̀ nàbí ₦25,000 náírà tó lóo fún? Sórí àwọn qualities yẹn, bàbá, àwọn táwọn à ń sọ pé no, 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 no going area. Kò ń ṣe pé bí I hate wọn, it's just a fact, it's just a fact. Ó ti náà máa sue mi. Fáṣákí, I'm expecting, come and sue me. Ìwọ kọ́ ló máa dájọ́, ṣe bó máa gbẹ́jọ́ lọ kóòtù náà, ẹ tọ́ni tó máa dájọ́ náà, ẹ má gbé bọ̀, bring it on, bring it on. Ṣé àwọn yẹn la fẹ́ tẹ̀lé, la fẹ́ ní kí wọ́n á lead wa, la fẹ́ gbé síwájú? Àwọn lè máa wà wá parun ni náà. Wọ́n mọ̀ control media, mo ń sọ fún yín. Yorùbá wọ́n mọ̀ control ẹ̀ ní òótọ́ mo ń sọ fún yín. That's just the big secret behind it. People may not like what I say, but it's just a fact. So they control it, and then ṣé gbogbo àwọn míì tó wọ́n ń ra àwọn kún sábẹ́ àwọn ọmọ àwọn boys wọn ni wọ́n ló pọ̀ jù. That's the game. And we are saying we want new nation with new mindset la need. Gbogbo all this old method, bàbá sọ pé, màmá sọ pé, ọmọ mi lélẹ̀, èèyàn mi lélẹ̀. Let's stop that. Let's put the right people at the right post. Ẹ jẹ́ àṣà ẹ fún àwọn tó ní common sense, ẹ fún àwọn tó ní common sense. Àfọ̀n tẹ́ pé nǹkan tó ń fẹ́ jẹ tó máa jẹ náà wá, which is wrong. So ẹ máa tún gbọ́, kò wá pẹ́. So that was on Tuesday ní fóònù yẹn wá di Friday. Mi ò ní nọ́mbà Fáṣàkín lọ́wọ́, mi ò add mi ní Fáṣàkín. Bí Fáṣàkín tó ṣe add mi sórí WhatsApp tiẹ̀ direct. Ah, báwo kí ni ọmọbìnrin yìí tún ń wá báyìí? Ló bá ṣáà send voice note kan sí mi. Mo kàn fẹ́ wá ni, mo kàn fẹ́ fi hàn yín ni. Kẹwo mi add Fáṣàkín, ẹ̀rí kókàn appear, ẹ̀rí òun ní picture tẹ́ ẹ̀ rí yẹn lórí kìíní mi. Mi add ẹ̀ lórí kìíní mi. I will prove it to you guys pé mi ò add Fáṣàkín. Òun rè ṣẹ́rí, òun ló send voice note yìí sí mi. Ṣe ti rí picture ẹ̀, orúkọ ẹ̀ nìyẹn. So voice note tó send yẹn ló jẹ́ kí n wá sọ̀rọ̀ ọ̀hún sí. Normally mi mo ti ní mi ò ní dá lóhùn, máa kàn filẹ̀ kó máa gbó bí ajá ni, máa fi Fáṣàkín lẹ̀ kó máa gbó bí ajá ni. So mi ti ní mi ò ní dáhùn bí àpé àwọn bá ní pé ká jẹ́ kó gun omi, ká má pariwo, ká má ṣe kínní. Ó ní ò jẹ́ ń sọ̀rọ̀, but òun ló bring it on, mọ́dé máa kó fún padà.
So bàbá tó lo voice note ẹ̀ yìí tó ní tó forward yìí, bàbá yẹn ò mọ tó ń ṣẹlẹ̀, òun kàn sọ ni. Bàbá yẹn ò mọ pé nǹkan mi wà tó ń ṣẹlẹ̀ lábẹ́ tẹ́lẹ̀ wọn táwọn èèyàn ò mọ̀. Irú máa yẹn sì ó sọ pé Fáṣákín kíní kan kíní kan kò mọ̀ bó dẹ̀ jẹ́ tó ń fún lówó ni, we don't know. Ṣé nǹkan ti sìn? Èmi kò fẹ́ káwọn èèyàn mọ̀ pé there is nobody, I hate anybody. We just trying to put things straight. We trying to find out the right people on the right place. We try to find the good people to do a good job. Àfẹ́ tó máa gbé tó máa tó da tó máa gbé tó máa lọ dà wá tó máa lọ fọ́ wa jẹ láàrin ọ̀nà. Gbogbo táwọn à ń prevent nìyẹn, táwọn ń pariwo ẹ rò pé ẹ ń sọ̀rọ̀ jù síta, ẹ̀yin media yìí ni kò ń ṣòro. Tá a bá put things straight, a máa ṣubú gbẹ̀yìn ni tẹ́ ẹ bá ṣọ́ra. Tá a bá yìí tẹ̀ máa pariwo àwọn kan tí ò bá wọn kan dánú rẹ̀, ká yìí tẹ̀ máa yọ wọn, ká yìí tẹ̀ máa yọ wọn pé irọ́ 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 irọ́. Bá ṣe lè survive nìyẹn. Gbogbo ẹni tẹ́ máa ń complain, a máa survive. We only survive through saying the truth. That's the only way we can survive. The only way you can survive Yoruba nation is by putting the foundation on truth. Kò ń ṣe lórí irọ́. Kò ń ṣe lórí irọ́. So mo kàn fẹ́ end video eléyìí sí bíbá ilé nìyẹn lórí ti Fáṣákìn. So nǹkan pé jẹ́ gan-an ni mo sọ fún yín. Ẹ ṣé gan gbogbo ọmọ Yorùbá ní tilé ìtòkó. So mo kí gbogbo wa pé a kú ọ̀sẹ̀ tó ń bọ̀. Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Banji Akintoye àti igbákejì wọn, bàbá wa Wálé Adéníran, Ìgbòho Òòṣà, bàbá respect. Then ìyàwó Onítìrí, màmá, màmá tó sure, màmá tó confirm. So a dúpẹ́ lọ́wọ́ yín gan. Mo dẹ̀ tún gbọ́ pé wọ́n wá Tẹ́ni Ọmọ Ológo, bó máa ṣe show fún yẹn ọ̀tọ̀ ni. Mo ti gbọ́, kó má dà kí bí àmọ́ mẹ́nu bà ni mo ti gbọ́. Mo ti ń try láti pe àwọn colleagues tó kù pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀, but mi ò tí mo more details, so I just still wait kí n get more facts. So if there is anything tó bá need kí n bọ́ta lórí ẹ̀ máa wá, because ara wa ni àwọn tó bẹ̀rẹ̀ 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 nígbà táwọn Fáṣákìn yìí àti Hùsẹ́ẹ̀nì táwọn sí bẹ̀ pẹ̀lú gbogbo àwọn bàbá yìí bí odó, gbogbo àwọn group politics, pé gbogbo politics náà ń tàn wá sí àwọn ọmọ tó dìde tán jó tán gbà yẹn. Ibi kó tẹ̀ jẹ́ pé dára yẹn market ẹ̀ nìyẹn náà ó wà náà tó dúró ń gbà yẹn dára. Kóìkì àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣẹ́fẹ́ dáko Kóìkì, bàbá lẹ́kìtì, Ọmọlúkà, gbogbo àwọn pọ̀ gbọ́ngbà yẹn, gbogbo wọn gbà yẹn. Ẹ fẹ́ ní ẹ̀yìn nǹkan ẹ lọ dá media kan lẹ̀, ẹ máa lọ kó wa sábẹ́ àwọn politician group yẹn. Òótọ́ ọ̀rọ̀ yìí máa sọ̀rọ̀ débẹ̀ kò tí ì yá ni, ẹ jẹ́ máa gbogbo bọ̀, ẹ jẹ́ kó máa rúgbó bọ̀ díẹ̀ díẹ̀. Àní ilẹ̀ Yorùbá a máa fọmọ ni, àní gbàdọ̀tí láti bẹ̀rẹ̀. Ṣẹlẹ̀ ya wèrè ni. Ẹ mọ̀ pé Yorùbá sì ń sọ̀rọ̀ sókè ni. Kò sí pé ẹnìkan máa sọ pé àfọwọ́lálẹ̀ fẹ́ níbo ẹ lè nobody lè fọwọ́lálẹ̀ fún Yorùbá. If it's the truth, it's the truth. All of us will stand on truth. That's all. Nǹkan tó mi kàn mọ̀ nìyẹn. Ẹ ṣé gan. Ẹ subscribe sórí Black Lion of Yorùbá Land. Then Fáṣákí náà sọ, ó ní ó lè mi ń gbawó, èmi ò mi monetize kíní mi rí bí mo ṣe wà lọ́wọ́, mi monetize rí. Èmi níṣẹ́ mi lọ́wọ́, mo ní business tèmi tèmi rán nù ni. O lò lẹ́nu ń bẹ̀rẹ̀, o lẹ́nu ń bẹ̀rẹ̀ rárá. Ẹ wọ ẹjẹ́ àfihàn ẹlẹ́jà rẹ̀. Ok, ẹ ṣé gan gbogbo ilé. Ẹ subscribe kẹ́ lè máa rí kíní mi immediately tó bá ti ń jáde. Ẹ ṣé gan.